Ẹ jẹ́ ká jókòó. Àdúrà ìbẹ̀rẹ̀ lẹ́yìn tí a ti kọrin ìbílẹ̀ wa. Opening prayer, our Father in the Lord, Reverend Samuel Ọ̀wádé, the Palace Chaplain, opening prayer, sir.
Kí wa pé akáṣá, Your Majesty, kábíyèsí o, gbogbo ìlú àti gbogbo àwọn ọlọ́lá tó wà ní ìkàlẹ̀ tí Olúwa tó mú kí a rí ọjọ́ tuntun àti ẹ̀bùn rere yìí. Ọ̀fẹ́ lọ́lá. Àwa dúpẹ́ lọ́wọ́ yín fún ìrànlọ́wọ́ tuntun mìíràn tí a tún rí gbà ní ọwọ́ yín lónìí ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́. A dúpẹ́ ní ipò ọba wa, His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè. A sì ń dúpẹ́ fún èyí tí a tún rí gbà lọ́wọ́ yín lónìí. Ọlọ́run wa, àwa rí kà nínú ọ̀rọ̀ rẹ wípé bí Olúwa kò bá kọ́ ilé náà, àwọn tó ń kọ́ wọn ń ṣe lásán ni. A dúpẹ́ fún agbára tí ẹ fi fún ìran láti wá sí ìmúṣẹ. A dúpẹ́ fún ìmísí ìran tí ẹ̀yin Ọlọ́run fi fún ọba wa àti àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́. Lónìí, ọwọ́ wa tó tẹ òmíràn èyí tí Ọlọ́run pèsè fún wa. A ṣe ìdámọ̀ ìpìlẹ̀ rẹ̀ àti orísun tí ó ti wá, a sì dá ògo padà sọ́dọ̀ yín. Olúwa, gba ọpẹ́ wa. À ń kéde pé kí Ọlọ́run kó wa kẹ́ wà sáàrin wa lónìí, kí ẹ sì jọba, kí ẹ gún wà, kí ẹ darapọ̀ mọ́ ọba wa àti àwọn ìlú àti gbogbo àwọn ọkàn tó wà níbí lọ́kùnrin àti lóbìnrin, kí ìsìn yìí àti ìgbékalẹ̀ yìí kí ó jẹ́ sí ògo ẹ̀yin Ọlọ́run àti ìwúlò àwọn ọmọ ènìyàn.
Gbọ́dọ̀ nítumọ̀ ayé yóò ní burú. Bí ẹni tó fẹ́ fi yín sẹ́nu ayé lélẹ̀, ìdùnnú ni yín, ẹ̀sẹ̀ ní àbànújẹ́. Olúwa o, èyí tá a tún gbọ́ lókèrè táàtún máa wò yín báyìí láti máa rí ìdùnnú lára yín. Olúwa ló darí ìbànújẹ́ lára yín. Ẹ̀ ń dùn wá nínú Ògbómọ̀ṣọ́. Olúwa o, máa dùn yín kalẹ̀. Mẹ́bẹ̀ẹ́ ni pé kọ́mi yín wá gùn kẹsì lálẹ́ àfi ara mọ̀jẹ̀ dààmú. Bọ́tà bá pọ̀ nígbà yá nígbà Muhammad. Ẹ̀rọ ọlọ́ọ̀kan obìnrin ni màmá ọwọ́ bímọ kẹ ọmọ ọba lọ sọ́dọ̀ màmá rẹ̀ pé ẹ dákun ìyá mi, ọ̀tá yìí pọ̀, ọ̀tá yìí pọ̀. Bá tí ìyá òbí ni pé ọ̀tá yìí ọmọ pọ̀ sí. Ìyá wa sọ gbọ́dọ̀ kan pé àmọ́ borí gbogbo ọ̀tá rẹ̀. Bàbá, ọ̀tá yóò máa pọ̀, àmọ́ borí gbogbo ọ̀tá yìí. Ètò àwọn ọmọ ara rẹ̀ tẹ̀ mọ́lẹ̀ lọ ní ẹ sì tó bá tiẹ̀ mọ́ sí ẹ sì máa rúgbà ẹ ní dààmú. Yóò gbọ́dọ̀ tó máa tùbà yóò máa tùbà lọ́jọ́ ayé yín, ẹ ní jẹ̀kọ̀rọ̀. Ẹ̀jẹ̀ sí àmínà, ẹ̀jẹ̀ sí àmínà. اللهم صل على سيدنا محمد الفاتح والعاتم لمن سبق نصرك والأكل والهادي إلى صراط المستقيم ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ọ̀ṣun. Ẹ bá ń ṣe kábíyèsí fún bàbá Ṣọ̀ún. Ẹ bá ń ṣe kábíyèsí fún bàbá Ṣọ̀ún. Nínú ìwé ìmúwọ́ wa, à ń bọ́ sí àkàṣọ tó kàn. We want to hear from the representative of the Executive Governor of Oyo State. I will hand over the microphone to the Executive Chairman of the Local Government, Honorable George Gbadegesi Ogunlade.
Kábíyèsí, adé ọpẹ́ lórí o, lókè ọpẹ́ lọ́wọ́, kílẹ̀kẹ́ ọpẹ́ lọ́rùn, kí àṣẹ ọpẹ́ lẹ́nu, kẹ́mi ọba ogun. Mo kí àwa ìlú, mo kí àkú ọjọ́ ìní, òde ayọ̀ láàmú lọ. Mo kí HLG wa tí a ń sojú ìjọba, mo kí bàbá wa Mágàjì ìtàbí ruling house, ẹ̀mí yóò gùn fún wa sà. Àkú àṣeyọrí tòní, ọjà yóò ní jóná o, àpamọ́wọ́ owó àtàjírí ọjà. Mo kí gbogbo àwa ìjòyè ìjòyè ní ààfin bàbá wa, mo kí gbogbo yín o, òde ayọ̀ láàmú lọ. Mo kí gbogbo àwa mọ́gàjí mọ́gàjí, ẹ̀kú àdúrótì bàbá, Ọlọ́run máa wà pẹ̀lú yín o. Mo kí àwọn ọmọ ọba lọ́kùnrin àti lóbìnrin.
Mo kí yín o, òde ayọ̀ láàmú lọ. Mo kí ìdílé bàbá wa Balógun táwọn náà wà níkàlẹ̀ fún ayẹyẹ sísí ọjà yìí lónìí. A kú oríire, a kú àṣeyọrí, ẹ̀mí bàbá ó kò fún wa. Ẹ jọ̀ọ́, ẹ dákun, a nílò ìfarabalẹ̀ wa. Ní òní, ó yẹ kí gómìnà wa kí wọ́n wà níbí gẹ́gẹ́ bí ìpè tí a pè wọ́n, ṣùgbọ́n ní àárọ̀ yìí òun ni ẹ̀kọ́ kàn mí wípé wọn ò ní ráyè láti wá mọ́. Wọ́n rán commissioner for trade and commerce, òun náà ní kó wá, èyí tí chief of staff wa Honourable Ogunwuyi tí wọ́n sọ fún mi pé òun ni ó wà represent gómìnà. Bẹ́ẹ̀ láìpẹ́ tá a fẹ́ bẹ̀rẹ̀ program ní kọmíṣánná tó pè mí pé iṣẹ́ tẹ́ gbé lòun lọ́wọ́ iṣẹ́ méjì ni, òun ò sì lè pín ara òun sí méjì. Bẹ́ẹ̀ òun ti rán permanent secretary àti àwọn director kí wọ́n wá represent ọ́fíìsì òun níbí. Àwọn yẹn mi ò rí wọn. Mo ti ń pe nọ́mbà, pe nọ́mbà, pe nọ́mbà, mi ò rí wọn. Bóyá wọn ò mọ̀ náà bí ni. Anytime tí wọ́n bá dé, àá fi wọ́n hàn yẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹni ká sọ méjèèjì náà lákòókò ẹ̀ tí gómìnà, ọ̀rọ̀ ni wọ́n fi ránṣẹ́ sí wa. Wọ́n kí bàbá wa kábíyèsí, wọ́n kí wọ́n kú oríire, wọ́n sì gbàdúrà wípé ẹ̀mí wọn ó gùn fún wa lórí oyè yìí, ẹ̀mí wọn ó gùn fún wa lásìkò wọn, ìlú ọmọ rójú lásìkò wọn, ìlú ọmọ tòrò, aboyún ọmọ bí wẹ́rẹ́, àgọ́ ọmọ tọwọ́ àlàbòsùn, oníṣẹ́ ọwọ́ ọmọ rí ṣe, oníṣòwò ọmọ tàtàjèrè, òṣìṣẹ́ ìjọba ò ní ṣìṣe. Gbogbo ìlú yìí lágbára lọ́wọ́ náà, ogun ajínigbé ajínigbé ò ní wọ̀lú yìí lásìkò tiwọn, bandit ò ní ráyè lásìkò tiwọn, kidnapper ò ní ráyè. Wọ́n ní àwọn bá bàbá yọ̀ nítorí pé ọba tó ní ìran ọjọ́ iwájú ni, ọba tó ní ìran ọjọ́ iwájú, ọba tí kìí ṣe ọba tó fẹ́ràn ara tiẹ̀ nìkan, ẹni tó fẹ́ràn ìlú tó jẹ́ olórí lé lórí ni. Wọ́n ní ká kẹ́yìn Ògbómọ̀ṣọ́ wípé ẹ kú oríire irú ọba tá a ní, nítorí wípé ọba tí ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́ tó jẹ lógún òun ni kábíyèsí. Wọ́n láwọn bá wọ́n ní àwọn bá kábíyèsí yọ̀ nítorí pé lẹ́nu ìgbà tí wọ́n dé orí ìtẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ ti yàtọ̀ sí rere. Lẹ́nu ìgbà tí wọ́n dé orí ìtẹ́, ìdàgbàsókè oríṣiríṣi ló ti wọ ìlú Ògbómọ̀ṣọ́. Ẹni tí ń ṣèlérí tí mú ṣẹ òun ni kábíyèsí. Wọ́n ní lásìkò táwọn dórí oyè yìí, ìdàgbàsókè Ògbómọ̀ṣọ́ ló jẹ àwọn lógún. Gbogbo ọmọ ìlú kí wọ́n wá máa ṣe dáadáa sí ìlú bàbá wọn. Lára ìdàgbàsókè ọlọ́dún 35 tí bàbá gbé kalẹ̀, ọ̀kan nínú rẹ̀ òun là sí lónìí. Bàbá gbà wípé gbogbo ẹni tó bá fẹ́ jẹ oyè ní ààfin Ṣọ̀ún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́, àwọn ò béèrè owó, àwọn ò béèrè garawa epo, àwọn ò béèrè àpò èlùbọ́, àwọn ò béèrè garawa epo. Ìtàwọn fẹ́ ni pé kò ṣe tí àwọn ará yìí ọmọ rí pé nígbà tí mo fẹ́ joyè, iṣẹ́ ìdàgbàsókè tí mo ṣe sílùú rẹ̀, ara rẹ̀ ní èyí tá a wá sí lónìí. Ìgbà tí bàbá wa Balógun tí wọ́n jẹ oyè Balógun, òní kábíyèsí paláṣẹ fún wọn pé wọ́n gbọ́dọ̀ ṣe ìdàgbàsókè kí wọ́n tó lè jẹ oyè yẹn. Ìdàgbàsókè tí wọ́n ní kí wọ́n ṣe, òun náà ni wọ́n ṣe, òun ló kó ogun wájọ sí bíbá yìí lónìí láti ya ṣọ́ọ̀bù yìí, láti yà sí mímọ́ kí àwọn tí ó máa tajà ń bẹ̀ kó lè bẹ̀rẹ̀ ọjà títà wọn.
Lára àwọn tí ó ti joyè lọ́dọ̀ bàbá, arẹni tó ti kọ́ police station, arẹni tí ń kọ́ amusement park tí ẹ ti fẹ́ parí ẹ̀ lóríṣiríṣi bí kálukú ṣe ń gbé iṣẹ́ ìdàgbàsókè wọ ìlú náà. Kábíyèsí, ẹ̀mí yóò gùn lẹ́ẹ̀kan sí i, àárín yẹn pẹ́ o. Lónìí, gómìnà ní kí n sọ fún wa wípé nínú ìlú tí ó ní àlàáfíà ní Ọ̀yọ́ State, Ògbómọ̀ṣọ́ wà ńbẹ̀. Táwọn ọba sọ pé òní number one, wọ́n wá ní ká rọ̀ wá wípé omi àlàáfíà yẹ ká dákun, ká má jẹ́ òru, ká má jẹ́ kó rú. Wọ́n ní ká máa gbé pọ̀ ní ìfẹ́, ká máa gbé pọ̀ ní àlàáfíà, ká sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́. Gómìnà ní iṣẹ́ ìdàgbàsókè tí kábíyèsí gbé lọ́wọ́, kí àwọn aráàlú lọ́mọdé lágbà lọ́kùnrin lóbìnrin ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn torí wọn ò lè dá sí i. Ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, nípa àfọwọ́sowọ́pọ̀ ìlú wa yìí yóò tún dára jù báyìí lọ. Tó gómìnà ní ká kí yín o. Wọ́n ní ọjà tá à ń sí lónìí, àwọn tí wọ́n mọ̀ nájà ń bẹ̀ wọn ò ní kábàámọ̀ rẹ̀. Ají alágbèdá kò ní mọ̀nà ọ̀dọ̀ wa. Gbogbo ọjà tí wọ́n bá gbé kalẹ̀ ń bíbá yìí. Gbogbo ọjà tí wọ́n bá gbé kalẹ̀ ní bíbá yìí, lágbára lọ́wọ́ Ọlọ́run yóò máa bá a jẹ́ ní o. Ilé ò ní jó ìsọ̀ yìí, olè ò ní wọ ìsọ̀ yìí lágbára lọ́wọ́ Ọlọ́run. Gómìnà ní akínyìn o, àkó àṣeyẹ o, yóò dára.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún alága ìjọba ìbílẹ̀ Àríwá Ògbómọ̀ṣọ́. Lẹ́yìn ìgbà tí a ti lóore ọ̀fẹ́ láti gbọ́ ọ̀rọ̀ gómìnà àti ọ̀rọ̀ alága ìjọba ìbílẹ̀ Àríwá Ògbómọ̀ṣọ́, a lọ gbọ́ ọ̀rọ̀ látẹnu ìdílé tí wọ́n yọ̀ǹda ilẹ̀, tí wọ́n fi ilẹ̀ sílẹ̀. Aburúmọ̀kú on behalf of the family land donor. Nígbà tí mo ń gbé gbòǹgbò fún bàbá wa ọmọọba Lámídì Ọláwuyì Ìtàbíyì, mọ́gàjì Aburúmọ̀kú Ṣọ́ọ̀rùlù House, Ògbómọ̀ṣọ́.
Kábíyèsí o, ọba láìlúwà, ògbògbò tí lolẹ̀ igbó, ó lolẹ̀ igbó pẹ̀lú ògo Ọlọ́run, pẹ́pẹ́ lewú torú, pẹ̀lú ògo ẹ̀mẹ́ẹ̀dógún, ó ní ṣìṣe, ọmọ màá ṣe. Mo fẹ́ sọ nǹkan kan kékeré. 1955 ni wọ́n kọ́, ni wọ́n wó ọjà yìí, gáràjì yìí ni o, 1955. Wọ́n ní àwọn bìónà tí wọ́n ń bẹ lÓgbómọ̀ṣọ́ ní ìṣẹ́jọ́mọ ọjà gbó, wọ́n náà ń fẹ́ gáràjì. Àwọn ọ̀rọ̀ ta sí mọ́ fún gbogbo eré àti lọ lọ́nà tí wọ́n ìrẹsàájú ìrẹsàpá wọn èwo. Nígbà òdi 1958 57, wọ́n ń kọ́ ọjà fún àwọn ẹlẹ́ran sọ́tàpà níbà yìí ní ẹgbẹ́ kọ́tù wò táwọn akọ́jú bíbà yìí náà. Àwọn bàbá wa ọlọ́dẹ mi wọ́n gùn ọlọ́wọ́ kẹ́ wọn. Wọ́n ń gba owó lórí rẹ̀, wọ́n sì ń gbẹran. Bàbá wa ọba Sàlámì Àyígbé Sábì, àwọn ẹlẹ́ran wọn ò fún lẹ́ran lọ́sọ̀ọ̀sẹ̀, wọ́n sì ń gbowó. Nígbà ọ̀tá kìíní wà rán mọ́, wọ́n gbé àwọn gbogbo àwọn tí wọ́n ń tajà níbi panápaná, wọ́n pọn wáyé. Níbi àti ń tajà ní panápaná o, àwọn onígbà wọn mẹ́bẹ̀ o, àwọn ilé Alákíá wọn ń ṣe igbá ń bẹ̀ àti ilé àfúngbòge, wọ́n kún wáyé. Àwọn kan wọ́n kún lọ sí ẹ̀bá customary court àárín àgọ́ mbẹ̀ yẹn, níwájú ààfin, níwájú Ògúnlọlá níbẹ̀ ni àárín àgọ́ wà. Ẹni ọba mọ̀ wọ́n mọ̀ sọ fún tí mo lè sọ yìí. Àwọn ẹlẹ́ran tó wọ́n pọn lọ bẹ̀, àwọn tí wọ́n ọgbà láyé ọgbà wọ́n pọn wáyé. Ìdí bí táwọn bàbá ti filẹ̀ lẹ́nu tí mo bá fẹ́ sọ, bàbá wọn lọ́njẹ́ mi yóò gún o, ẹ sì máa ṣe. Wọ́n pè mí Wọ́n là ń fẹ́ kọ́ ọjà sí ojúde wa. Bóòlù ìtàn yìí ṣe jẹ́ àmì bàbá ọlọ́pọ̀ mbẹ̀. Mo ní àkọ́kọ́ ná ọjà Ajagun àwọn ọmọ ọba wọn tà. Nígbà wọn tà bàbá wa joyè 1972 sàlámà ẹgbẹ́ ìtàbí ẹ̀ lé talẹ̀ yìí. A bá pe ọmọ ọba lánàá ní Oyèwùmí Victor agbára ọ̀ka o. Nígbà wọn dé àyànjú ẹ̀ gbogbo àwọn ìlú ni wọ́n péjú. Ẹ ṣe talẹ̀ wọ́n ní nǹkan yẹn méjì kò ní obìnrin. Nígbà lánàá ní kọ́bẹ̀ kọ́ náà tí lábẹ́ ọba kọ́bẹ̀. Bàbá ní bàbá Olùṣubú ní sọ ọ́, wọ́n ní ìtẹ́ sọ ilé bàbá àwọn làwọn wọn ti kọ́ sámúlẹ̀. Òun náà ti kọ́ àbátọ́dọ̀. Tẹ́ ẹ bá kọ́ tó bá kọ́ hòtẹ́ẹ̀lì sí ọjà Yagun mẹ́wọ̀n àṣírí ààfin òbò ẹni gbogbo rẹ̀ tó bá fi lọ bẹ́ẹ̀. Àwọn bàbá wa rẹ́fẹ́ ní wọ́n ní ẹ̀yin ọmọ ọba ṣẹ̀ṣẹ̀ ń dà yín láàmú tó báyìí. Àwọn ọba ilẹ̀ bí wọ́n ti kó wá sí bíbá ìlú yẹn tó dúró bá. Bàbá ìsọ fún mi ní gbogbo ọ̀rọ̀ tó ṣe bí nìyẹn. Àwọn tí wọ́n talẹ̀ ńjọ́ náà, àwọn tí wọn ò rílẹ̀ mọ́, wọ́n fún wa ní ọ̀nà ilé ewé fẹ́fà Sànúsí. Ìyókù nínú ẹ̀kọ́ bíbá. Bàbá ẹ máa máa ṣe. Bàbá ẹ̀yin lẹ́ nílẹ̀. Ẹ̀mí sùúrù. Mo ní bàbá ẹ lò ó bá ti wù. Wọ́n máa pe Sàkábà lógun. Dókítà ọkọ̀ bíbá yìí o. Àwọn náà sì ṣe alóore. Torí àìgbàgbé oore. Ìgbà tá à ń duyè wọ́n dúró tì wá. Tá ẹ yọ̀dá bíbá yìí, mú ẹ̀kọ́ bíbá yìí lónìí. Wọ́n sì máa fi àwọn bàbá wa tó ìdí àkànní. Ààrẹ arọnirọni gbẹ́mì nínú ọ̀sán lágbẹ̀dẹ ààrẹ ò jẹ́ni fún mi. Òjò abúmọ̀kù olú àṣọ àṣọ ń bá bẹ́ẹ̀ ní ọ̀dẹ́wù fún ògùn wọ̀ kékeré àṣọ ọmọ àtùgbálá àgbàlagbà ọmọ àtùgbàlàgbàlà àjọ tí a ní wọ́n tòyí jẹ́ ọjọ́ tí a máa ń yà gbọ́dọ̀ àṣẹ́gun wọ́n ń wọ àbọ̀kán yẹn ṣòkòtò ọ̀tọ̀ arúgbó nínú ilé Ìlọrin ṣòkòtò ẹ̀gbà níyìn Ìbàdàn kúrú àdìjọ oníyìí sọ̀rọ̀ bábẹ́sì àwọn ará rẹ̀ máa gbèyìn. Ìtàbí àǹdé bàbá ọbọ̀ ọdẹlé ní ọpẹ ní ọbẹ̀lẹ̀ méjì ọpẹ̀jì ọlẹ́ẹ̀kẹta kọ́ lọ fún olórí ọdẹ lọ́lẹ́kọ̀ọ́ bàbá ẹ̀mí yóò gbò. Ọkà pẹ́ ò lápẹ̀jẹ́ dúdú àrí akọ̀rọ̀ hùn jálẹ̀. Ọgbà kò lọ́wọ́ oṣooṣì ọgbà kápẹ́lẹ́ lọ́wọ́ jagun. Bàbá wọn ràn yín lọ́wọ́. Ojú ọ̀nà ọtí ọ̀tá alẹ́ ọ̀tá òde ọ̀jẹ̀lú wọn. Ọ̀tá alẹ́ ẹ̀mí sùúrù. Èmi kí máa ń sọ ọ́, àwọn ará ọ̀run máa ń sọ ọ́. Àtẹ́sìkùn, àtẹ́kùn, ọmọ màá ṣe. Bàbá ẹ má nà ló o. Ẹgbọ́ wà ní ìṣẹ̀ṣẹ̀ nísìn, ọ̀tá yín ọmọ pọ̀ sí, ṣùgbọ́n ẹ máa jẹrí. Ọ̀tá yín ọmọ pọ̀ sí, ẹ máa jẹrí. Máa rò ó ọlá àkàdé àti lọ́lá láòyè bàbá òpẹtù onílé ọkú ọba kólébé ààrẹ àgbà lóye bí ọ̀gẹ̀dẹ̀. Bàbá ẹ̀mí yóò gùn ọgbà tápà ọkọlẹ́gùn wọn ná àkànní ológun àtàdé ológun ata ọ̀fẹ́ ńlọ gẹ́gẹ́ girigiri àgbà àgbẹ̀ ńlọ fíríjì òkun kòtọ̀fẹ̀ òdi ara rẹ̀ ní òjò lọ́lẹ́ ìwọ ni bàbá òun péjú kábíyèsí ẹni yóò gùn. Ní nǹkan tá a gbọ́n mọ́ adúpẹ́ yín lónìí o, èyí ìsojú wa náà o, èyí yóò kùn náà sojú wa, ọ wà pẹ́ lọ́lá, ọ pẹ́ lóyè, ọ máa máa ṣe kábíyèsí.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún bàbá. Láì fi àkókò ṣòfò, aláǹfààní láti gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ẹgbẹ́ àwọn ọlọ́jà nígbà tí mo pe Alhaji Jimoh Lawal, Alhaji Jimoh Lawal, Láti wá sọ̀rọ̀.
Adé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, ìgbà ọdún ọdún kan ni ìrùkẹ̀rẹ́ ò di òkìní mọ́ yín lọ́wọ́. Gbogbo ogun ọ̀tá ètò dojúkọ yín ní kọ̀kọ̀ àti ní gbangba, Ọlọ́run bá wa ṣẹ́gun rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ lórúkọ àwọn ẹlẹgbẹ́ mi tí a jọ wà nínú ọjà. Bàbá wa kábíyèsí wọ́n sàdé wọn mú ṣe bẹ́ẹ̀. Gbogbo tẹ̀ ń fẹ́ Ọlọ́run ṣe fún yín o. A dúpẹ́ lọ́dọ̀ yín púpọ̀, Ọlọ́run bá ní dúpẹ́ fún yín. Ẹ mọ̀ mọ̀ ṣe ti dáadáa. A sì dúpẹ́ lọ́wọ́ àwọn olóyè tí wọ́n rọ kiri káyíká. Bẹ́ẹ̀ náà ni mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá Mọ́gàjì Dáúdù Ìtàbí, Ọlọ́run bá ní dúpẹ́ fún yín. Bẹ́ẹ̀ náà ni a dúpẹ́ lọ́wọ́ atọ́kùn tí Ọlọ́run lò fún ọjà wa ní kíkọ́. Ọlọ́run yóò bá ní tẹ̀yìn síwájú sí dáadáa. Ẹ̀mí gbogbo àlàáfíà ara Ọlọ́run bá ní fi táyín lọ́rẹ̀. La haula wala quwwata illa billah. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ìlàdé, Ọlọ́run fún yín lọ́wọ́ insha Allah.
Ẹ ṣeun. Ibi tá a wí ládé yìí, ọ̀rọ̀ bù ṣe. Á dìde gbogbo wa, kábíyèsí nìkan ni ó wà lórí ìjókòó. Á máa ṣe kábíyèsí o títí. Kábíyèsí o. Ẹni abájókòó ẹ fúra sí o. Kábíyèsí o. Ẹ jẹ́ á jókòó. Ẹni tí ó bá ṣe kábíyèsí ẹ fura sí o, ẹ ṣe kábíyèsí o.
Ẹ káàsán.
Ẹ láòdù kínní ẹ mọ́ volume, mọ́ volume, ẹ dọ́bù ẹ, ẹ jẹ́ wọ́n dọ́bù ẹ.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ káàsán. Ọ̀rọ̀ mi ò ní pọ̀. Ẹ má pariwo ẹ jọ̀ọ́. Ẹ má pariwo. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ lénìí. Èyí ò ń ṣe ọjọ́ ọ̀rọ̀ púpọ̀. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ fámìlì àwọn Ìtàbí tí wọ́n fún wa ní ilẹ̀ láti kọ́ ọjà. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tí ó kọ́ náà. Ọjà tí a kọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ni a máa kọ́ sí ìlú yìí. Nǹkan tí Honorable George gbàgbé láti sọ òun ni wípé à ń kọ́ irú eléyìí náà sí Àràdà. Àràdà, ẹni tí ó jẹ tóun náà jẹ oyè, òun náà ń kọ́ irú eléyìí sí Àràdà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ tí mo sọ ni a fẹ́ kọ́. Kí ló dé tá a fẹ́ máa kọ́rú ọjà yìí? Nítorí ibi tí a fẹ́ kí ìlú wa kó lọ. If you are going to become a model city, a fẹ́ ká máa kọ̀ gbé tébù sórí gọ́tà mọ́. A fẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa tajà níbi tí ó dáa. Ìdí tí a fi ṣe ọjà yìí bí eléyìí, gbogbo ọjà tá a dẹ̀ máa ṣe bí gbogbo ẹ̀ náà ṣe máa rí rèé. A kọ́ ilé ìgbọ̀nsẹ̀ sí i.
A fi iná sí, a dẹ̀ fi borehole sí. Gbogbo project tá à ń ṣe ní Ògbómọ̀ṣọ́, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú North and South ní Ògbómọ̀ṣọ́. Òun ni wípé gbogbo ẹ̀ láti ní borehole, gbogbo ẹ̀ láti ní ilé ìgbọ̀nsẹ̀, gbogbo ẹ̀ dẹ̀ láti ní solar fún iná. Àwọn nǹkan mẹ́ta yẹn ó láti wà níbẹ̀: toilet, good water system, borehole and solar light. Gbogbo project à ń ṣe, gbogbo ẹ̀ ló ní nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ìdí tó láti ní omi òun ní pé èèyàn lè má jẹun, ṣùgbọ́n èèyàn á mu omi. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ mọ̀ pé nígbà tí mo kọ́kọ́ dé, ọ̀rọ̀ omi la kọ́kọ́ ṣe. I ná over 80 million ní orí ọ̀rọ̀ omi. Ṣùgbọ́n àwọn ìkà, àwọn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan burúkú máa ṣẹlẹ̀ sí wọn, wọ́n lọ síbẹ̀, wọ́n lọ gé gbogbo wáyà. Ṣùgbọ́n mo mọ̀ pé wọn ò lè jẹ́ ọmọ ìlú yìí kí wọ́n lọ gé gbogbo wáyà tí ó wà níbẹ̀, tí ó jẹ́ pé gbogbo ìlú, gbogbo owó ta ti ná, wọn ò fẹ́ kó yọ. Nǹkan tó bí fún wò pé orí wọn ò pé, orí wọn ti dàrú, òun ni wípé ṣé Ṣọ̀ún lẹ̀ ń ṣèkà sí àbáwọn aráàlú? Èmi ní bọ́wọ́ lé mi, mi ò ní ìdomi, nítorí ilé mi kọ́ mo fi ṣe, nítorí ìlú wa ni mo fi ṣe. So àwọn tí wọ́n lọ síbẹ̀ àtàwọn tí wọ́n rán wọn, ìyà Ọlọ́run máa jẹ gbogbo wọn. Mo máa sọ lẹ́ẹ̀mẹ́ta, ìyà Ọlọ́run ó máa jẹ àwọn tó ń ṣe é àti àwọn tí wọ́n rán wọn. Ọlọ́run ò lè wò wá báyìí kí a ná 80 million láti tún omi ṣe, tí omi dẹ̀ bẹ̀rẹ̀ sí yọ everywhere. Ẹ dẹ̀ gbé ọwọ́ yín, ẹ lọ gé gbogbo wáyà. Ẹ fẹ́ kí ni wọ́n fẹ́ fún yín ná tí ẹ fi lọ ṣerú ẹ̀? Ilẹ̀ yìí á sọ̀rọ̀ fún wọn. Àwọn tí wọ́n rò ó àti àwọn tí wọ́n rán wọn àti àwọn tí wọ́n ṣe é, owó máa máa wọ́n wọn láyé wọn. Òótọ́ ni mo sọ, nítorí òótọ́ ni mo sọ, nítorí owó tí a ná lórí iṣẹ́ yẹn. Ṣùgbọ́n ìyẹn ò ń ṣe ọ̀rọ̀ ọjọ́ èní yìí. Mo ń sọ fún wa wípé ìdí tá bẹ̀rẹ̀ sí ṣe omi káàkiri nìyẹn, borehole. We are in the process of doing another 50 boreholes. We have done about 30 already. Ẹ bẹ̀rẹ̀ sí rí. A wò pé at least àfi gbogbo bí ká ṣe borehole sí, a fi àwọn èèyàn sí ìdí ẹ̀, wọ́n á máa ní omi mu. Nítorí kò síbi tí ìlú wa fẹ́ lọ tí àbá ní omi mímu. Èèyàn lè má jẹun, ṣùgbọ́n láti ní omi mímu àti omi tó lè gbà. Nǹkan tí a fi ṣe ìyẹn nìyẹn. Ẹ jẹ́ padà sí ọjà yìí. Àwọn tí wọ́n máa rẹ́ǹtì ọjà yìí, kò ń ṣọ̀fẹ́ o, kò ń ṣe ọ̀fẹ́. Ìdí tí ò fi ń ṣe ọ̀fẹ́ òun ni wípé a fẹ́ kọ́ ọ̀pọ̀lọpọ̀ ọjà báyìí. Àti tá a bá ń rí owó nìkan, òun la máa fi lè kọ́ ìmíì. Nítorí ìjọba wọn ò ní wá kọ́ ọjà fún wa. So ẹ̀yin tí ẹ máa rẹ́ǹtì ọjà, èmi àti Honourable George àti sọ la ṣe máa pín owó yẹn láàárín local government, family Ìtàbíyì and the palace. Láàárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn la ṣe máa pín owó yẹn láti lè tún ibí yìí láti máa tún ṣe. A fẹ́ kó máa rí báyìí ní ọdún 5 láti fẹ́ kó rí rè, ní ọdún 10 láti fẹ́ kó rí rè. So kò ń ṣe ọ̀fẹ́ o. Ẹni tó bá mọ̀ pé òun ò tó ṣọ́ọ̀bù gbà, kó sún sẹ́yìn o, kó má gbà o.
Nítorí a ní gba ẹ̀bẹ̀, kò sí o, a ní gba ẹ̀bẹ̀. Ìwọ tí o ò bá sanwó ṣọ́ọ̀pù ẹ on a monthly basis, a ní jẹ́ o tajà níbẹ̀. Ìwọ tó o bá sanwó on a monthly basis, a ní jẹ́ kí o ta ọjà níbẹ̀ o. Kò sí pé ẹ jẹ́ ká lọ bẹ̀ wọ́n ní a nígbà. Ẹ jẹ́ tẹ̀ sọ pé consultant la máa gbé fún, nítorí a fẹ́ kí ọjà yìí kó máa rí báyìí lọ ni. Kò ń ṣọ̀fẹ́ o, kò ń ṣọ̀fẹ́ rárá, ẹ máa sanwó fún un. A dẹ̀ ti fún yín ní account ẹ máa máa sanwó sí. Honourable George á announce ẹ̀ tó bá yá, ẹ máa máa sanwó sí. Àwọn tí wọ́n bá gba shop, wọ́n máa fill the form. Ẹ̀yin tí ó jẹ́ pé ẹ wà ń bẹ̀ tẹ́lẹ̀, ẹ̀yin ni a máa kọ́kọ́ fún ní ààyè ní àtìgbà, nítorí a kọ orúkọ yín lẹ̀ ìgbà tí a fẹ́ kọ́ ibi yìí. So ẹ̀yin ni a máa kọ́kọ́ sọ wípé iṣẹ́ ẹ fẹ́ àbí ẹ fẹ́. Tẹ bá sọ pé ẹ fẹ́, iye báyìí lẹ máa máa san lóṣooṣù. So mọ iye tó ń make lóṣù, kó má gba ṣọ́ọ̀bù, ọ̀ kó gba ṣọ́ọ̀bù, nítorí àmì ìgbọ́ ẹ̀bẹ̀. A máa fi toilet síbí yìí. Toilet náà, anybody ló lè lò, but wàá san owó kó tó lo toilet. Ẹ má gbàgbé, a fẹ́ kọ́rú eléyìí míì. Tí owó ò bá sí, a lè kọ́ mi. So kò sí pé kẹ́ ẹ sáré yàgbẹ́, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Wọn ò tiẹ̀ ní gbà ní. Wọn ò ní gbà nítorí wọ́n máa san owó láti lo ilẹ̀. Òótọ́ lẹ gbọ́ lè yẹn o. Nítorí a fẹ́ kọ́ ọ̀pọ̀lọpọ̀ sí ìlú Ògbómọ̀ṣọ́. Aláṣẹ máa kọ́ òun ní pé tí a bá rí owó ní ibì kan, a lọ lówó yẹn láti kọ́ ìlú. A dẹ̀ máa lówó yẹn láti maintain ẹ̀ tó kò ní di ilé àtàn, kò ní di ibi tó jẹ́ pé ilé ìlera. Aṣáàmọ̀ ló ṣe rí tẹ́lẹ̀, kò rí báyìí. Tó bẹ́ẹ̀ la ṣe ṣe. Ẹ ṣe gan pé ẹ wá o.
Cutting of the ribbon and handing over of the facility to the market by His Imperial Majesty. Kábíyèsí ó síwájú, àwọn bàbá wa àgbààgbà oyè, alága ìjọba àbílẹ̀ àríwá, àwọn náà tẹ̀lé wọn. Fífi ní ó kù báyìí. Cutting of the ribbon and handing over of the facility to the market by His Imperial Majesty. Kábíyèsí. Àtàlága ìjọba ìbílẹ̀ àríwá Ògbómọ̀ṣọ́.
We cut this and
Ibi tá a rí adé ìlú ọ̀rọ̀ bù ṣe.
And we declare this shopping complex open for the use of humanity and for the good of the community.
Ẹ wá báyìí, ẹ má bọ̀. Ẹ wá báyìí. Òsì àbí. Ẹ wáyé, ẹ wáyé. Come on. Ẹ wáyé, ẹ wáyé, ẹ wáyé. Oya, oya.
The paramount ruler of Ògbómọ̀ṣọ́ land, His Imperial Majesty, Ọba
Balogun Market down here this afternoon. And right now, we are on our way to Ogbomoso Palace. Market Kabiyesi out of the scenario now. On our way to Ogbomoso Palace, getting the live coverage now. Èyí ni bí a ṣe parí ṣíṣí ọjà Balógun ní èní nílùú Ògbómọ̀ṣọ́. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ fún yín pé ojoojúmọ́ ní Ògbómọ̀ṣọ́ ń tẹ̀síwájú ní ọjà gbó Ògbómọ̀ṣọ́. Ní ìlú Ògbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ láwa báyìí. Ògbómọ̀ṣọ́ ń tẹ̀síwájú lójoojúmọ́ ni. Tí ẹ kò bá gbàgbé, ní ọ̀sẹ̀ tó lọ, kábíyèsí wọ́n lọ sí police station ní Abẹ́pẹ́. Lẹ́ni again, wọ́n tún ti wá sí ọjà tuntun ní ọjà gbó Ògbómọ̀ṣọ́. Ara àwọn 25 years development plan tí kábíyèsí wọ́n ní fún ìlú Ògbómọ̀ṣọ́, òun náà ló ti ń ṣẹlẹ̀ yìí. Ní ilẹ̀ Yorùbá, kò sí ìlú tó dàbí ìlú Ògbómọ̀ṣọ́, torí pé ìlú Ògbómọ̀ṣọ́ wọ́n máa facilitate development wọn ni. Òun náà lẹ́rìí tí gbogbo aráàlú tó jáde síta lẹ́ni tí wọ́n ń tẹ̀lé kábíyèsí lọ báyìí lórí ọ̀rọ̀ ètò ìdàgbàsókè yìí tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ nílùú Ògbómọ̀ṣọ́ báyìí. Òun náà lẹ́ ń rí lójú ran wa yìí níbi tí a ṣe lọ sí ọjà. Àwọn tí gómìnà rán náà ṣẹ̀ dé sí àárín wa lákòókò yìí, ṣùgbọ́n ara ètò ìdàgbàsókè yẹn náà ló lọ lọ́wọ́ báyìí.
Báyìí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti kábíyèsí padà lọ sí ààfin lọ́lọ́kan ọ̀jọ̀kan láti ibi tí kábíyèsí láǹfààní àti lọ sí ọjà tuntun, ọjà gbó eléyìí tó jẹ́ ọjà gbó Sàká Balógun tí kábíyèsí pa láti fún wọn láti fún tí wọ́n bá fẹ́ jẹ oyè wọn. Ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́ lọ síwájú lójoojúmọ́ sí i. Ẹ má gbàgbé pé ní ọ̀sẹ̀ tó lọ lọ sí police station, police post tuntun ní Abẹ́pẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ribiribi sì tẹ̀síwájú. Ọba tó àwọn èèyàn ló ń ṣe kábíyèsí padà lọ sí ààfin yìí. Àwọn èèyàn ló ń ṣe kábíyèsí padà lọ sí ààfin yìí. Ọ̀pọ̀lọpọ̀ èrò lẹ́rí yìí tó ṣe kábíyèsí padà lọ sí ààfin yìí.
Kábíyèsí o, ẹ kú àṣeyẹ òní èsì o, kábíyèsí.
Mo ní wọlé.
Kò sóúnjẹ kan lọ́rẹ̀ o.
A ti padà bẹ́ẹ̀.
Dádì mi.